Àwọn ọkọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn ọkọ díẹ̀díẹ̀, àwọn kò ṣeé fi tọrọ kọ, àwọn ń ranù ń regbè ìkà tọkàn fẹ́yàwó létí ìtọ́jú ẹ̀. Wọ́n á gbé after all, nígbà tí ó sí Ramadan, òun ló ń tọ́jú mi náà. Mùsùlùmí báyọ̀ zakatul fitr sọ́ńtà ká gbọ́. Sọ́ńtà ká gbọ́ káwá rí èèyàn kan tí ó kan sára sí ọ pé ọ̀ka rẹ̀ láì ọkọ̀ ọ̀kà. Adúpẹ́ fún Allah pé ní gbogbo Lagos ń bí gbogbo àwọn ọkọ máa tọ́jú ìyàwó wọn. Wọ́n ní bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Adúpẹ́ adúpẹ́, gbogbo èèyàn kó wá Lagos. So ó túmọ̀ sí pé tọ́ ọ bá ṣe bẹ́ẹ̀, wọ́n ń bá wí o pé kà ní ọ, ìka burúkú ni ọ. Ó tún wá pé ìyàwó ọ̀ya, kí ló yá? Kí ló yá? Ọ̀ tọ́jú ẹ̀. Tó bá yẹ pé kòròǹfo ni, kò sí nǹkan kan bọ́dì rẹ̀, ó lọ́ yá, ó fẹ́ pa ni. Ètò túmọ̀ sí pé o gbọ́dọ̀ tọ́jú ìyàwó ẹ̀ torí òní kọ́ ọjọ́ gbẹ̀ndàlùkìyàmà. Kullukum ra'in wa kullukum mas'ulun 'an ra'iyyatihi. Bẹ́ẹ̀ lànàbì sọ, gbogbo yín lolùdáran jẹ, gbogbo yín lábì léèrè nípa ń tà fún dàjẹ́. Ó tún wá sọ lẹ́yọ kọ̀ọ̀kan, ó sọ dórí ọkọ, ọlọ́kọ olùdáran jẹ ní lórí ìyàwó ẹ̀, Allah ó bi léèrè. Tí ẹ bá ti mọ̀ pé òun ó fẹ́ẹ̀lì, dákun mọ́wùlẹ̀ pọ̀ fẹ́ yàwó. Wọ́n tún wá sọ tìyàwó náà, wọ́n ní obìnrin náà ra'iya, olùdáran jẹ ní, Olúwa ó bi léèrè nípa ilé ọkọ rẹ̀. Wàláhì kò sẹ́ni tó bọ́nu wa. Torí ẹ̀, ọmọ tọ́jú ìyàwó ẹ̀, ara àtọ́jú rẹ̀ ní zakatul fitr. Ọgọ́yàn bàjẹ́, ọgọ́yàn bàjẹ́. Mélòó ní zakatul fitr? Zakatul fitr múdù 4. Irú múdù Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀kún ọwọ́ méjèèjì báyìí múdù kanu. Irú rẹ̀ mẹ́rin ní tèèyàn kan. Ọ̀ wá rí tíyàwó yọ fún yàwó. Ọ wá ní àfi ká pé bàbá rẹ̀ ni. Allahu akbar. Ṣé ńgbà tó ń bá sọ fún yàwó pọ̀ yá náà, ẹ máa ń fọ́ọ̀mù bàbá? Torí ẹja bẹ̀rù Allah.